Ẹ kú déédéé wòyí o. Orúkọ tèmi ni Yọmí Ṣọkọyẹ̀kọ. Kí ni mo fẹ́ sọ̀rọ̀? Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lónìí. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa especially àwọn obìnrin tí a máa ní ọ̀rẹ́, tí àwọn ọ̀rẹ́ wa, bóyá relationship àwọn pẹ̀lú ọkọ wọn kò dán mọ́rán bíi tiwa. Kò sí relationship náà tó dán mọ́rán o, ọgbọ́n orí náà la máa fi ń tò. But a lot of times, àwọn ọ̀rẹ́ mi, wọ́n máa gbé wàhálà wọn wá báyàn pé, "Ah, ọkọ mi ẹ, mo máa fi sílẹ̀ ni ẹ, ó ń fìyà jẹ mí, kò sí nǹkan tó ń ṣe fún mi." But nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ni pé ẹ má máa gba àwọn èèyàn nímọ̀ràn pé kó fọkọ wọn sílẹ̀, because a lot of times, tí ó bá yá láti fi ọkọ sílẹ̀, if you are in an abusive relationship ni o, they will leave. A lot of times, they will just waste your time pé, "Ah, mo máa filẹ̀," kò síbi tó ń lọ. Ẹlòmíì, ìyà ó ti mọ lára. Ẹlòmíì, ó fẹ́ kò fẹ́ kọ́kọ́ òun bá jà ò bọ̀, tó bá ti bá ara wọn jà, tọkọ ẹ bá ti bẹ̀ ẹ́, bóyá ó ra flower fún, bóyá ó fún lówó, ó lọ fún vacation, ó ti tẹ́ lọ́rùn, because wọ́n máa sọ ni pé, ah, kò sí kí ẹni méjì máa kọ́ máa jà, but á máa waste time wọ pé àwọn máa filẹ̀ ni, but nǹkan tó fẹ́ ṣe ó wà nínú ẹ̀. Because mo rántí ìgbà kan, ọ̀rẹ́ wa kan ó pè wá, òun fẹ́ fọkọ òun sílẹ̀ o, ẹ ó ti gbé wà lẹ́ẹ̀dẹ̀ o, ó ti lọ yọ gbóngbó o, ó fẹ́ là mọ́ òun lórí o. Àwa kan sọ fún un pé ẹ tilẹ̀kùn mọ́ orí ẹ, pọlọ́pàá. Àwọn neighbor lọ tẹ̀ bá pọlọ́pàá ńjọ́ yẹn, kò pọlọ́pàá, àwọn neighbor lọ pọlọ́pàá, tọ́lọ́pàá dé, tí wọ́n dẹ̀ separate wọn, tí wọ́n mú ọkùnrin lọ pé kó má wálé for some days, things like that. Gbàtà dẹ̀ máa gbọ́, nǹkan tó sọ ni pé, "À, ẹ ṣáà gbọ́, lágbájá ó ní kí n fọkọ mi sílẹ̀, òun dẹ̀ wà nílé ọkọ tiẹ̀, ó fẹ́ kí n fọkọ mi sílẹ̀." So nǹkan tí mo ṣe rò ni pé tí anybody fẹ́ fọkọ wọn sílẹ̀, when it's time for them to leave, they will leave. Nobody will tell them. Don't let anybody waste your time that mo fẹ́ filẹ̀ lónìí, ọ̀la bàbá lágbájá ti tún da ó tún la ẹ̀mí ìwà happy láti ijọ́ tí mo ti fẹ́ fẹ́. Let us stop taking Tylenol for somebody else headache. When they are ready to leave, they will leave. Kí nǹkan má waste time yàn. Torí mo rántí ìgbà kan náà tí gbogbo wa bá fẹ́ lọ sí party, tá a bá ti fẹ́ kúrò níbẹ̀, à ń lọ bọ́kọ wa nílé ẹ, wọ́n á ti máa dúró dè wá. Ìkànnù wa ó dẹ̀ fọkọ ẹ̀ lẹ́ǹgbà yẹn náà. Ìkan náà wá sọ àwọn ń lọ bọ́kọ òun lé, kí ló máa kúrò ńbẹ̀ fún? Ó ní ẹ ṣáà rí, ó ń show off, ó ń lọ bọ́kọ ẹ̀ lé. Ibí náà la wà tí ọkọ ẹ̀ máa fi fi sílẹ̀. So a lot of time, tó yẹ pé inú wa jẹ́ bí dollar bill ni, tó yẹ pé tá a bá fi síbi iná, a máa rí, wàá mọ nǹkan tẹ́lòmíì ń rò nípa ẹ̀, but it's not like that. So anybody tó bá fẹ́ fọkọ ẹ̀ sílẹ̀, kó kàn sọ fún un ni pé, kí ni ẹ̀yin rò? What do you want to do about this? Ṣé ẹ fẹ́ fi sílẹ̀? À kì í ṣe fi sílẹ̀ náà ló máa solve situation gbà mí. Ó lè yẹ pé you need counseling, maybe you need separation, things like that can work in some marriages. But marriages tó bá dẹ̀ ti jẹ́ pé nínà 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 ní everyday, ọlọ́mọ ẹ̀kọ́ náà yàn pa sínú marriage. So, but let them decide for themselves. Ẹ má gbẹ́rù ẹlẹ́rù rù kẹfà tí yín sọ́wọ́, because nǹkan tó máa ṣe ó wà nù wọn. Some people will be grateful pé o advice wọn, but a lot of people, wọ́n máa sọ ní pé ó fẹ́ fọkọ àwọn, ó fẹ́ káwọn fọkọ àwọn sílẹ̀. So tó yẹ pé èèyàn tẹ̀ lè mọ nǹkan tó ń fẹ́ gangan, wàá lè advice wọn. But for èmi o, tó bá gbé advice wa pé ó fẹ́ fọkọ ẹ̀ sílẹ̀, the first thing tí máa béèrè lọ́wọ́ ẹ ni pé, kí ni ìwọ fúnra ẹ fẹ́ ṣe nípa ọ̀rọ̀ yìí? I'm not going to tell you to leave your husband. When it's time for you to leave your husband, you will leave. Because when they leave their husband, tí kan bá ṣẹlẹ̀, alágbájá ló sọ fún mi pé kí n fi sílẹ̀, òun dẹ̀ wà nílé ọkọ tí òun gbádùn. But o lè fi relationship lágbájá wé relationship tiẹ̀, because wọ́n ló kọ́ ìjọ wá fún èèyàn pé ọkọ ẹ̀ ń fìyà jẹ, ọkọ ẹ̀ ò súnlé, ọkọ ẹ̀ ń nà ẹ̀, ọkọ ẹ̀ ń nà àwọn ọmọ, ó fi kanra mọ́ àwọn ọmọ ẹ̀. So it's for you to decide what you want to do about your marriage. So nǹkan tí mo fẹ́ sọ lónìí nìyẹn. Kì í ṣe pé mo fẹ́ sọ nǹkan púpọ̀, but kọ́lọ́run máa ọba tó dá ọjọ́ òní kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Peace out. Ire o.